Honorable Kúnlé Yusuf o, happy birthday to you. Ẹ̀mí rẹ̀ á sọ pọ̀ rẹ̀ o, many many happy returns.
Honorable Kúnlé Yusuf o, happy birthday to you. Ẹ̀mí ẹ̀ aṣọ́pọ̀ ẹ̀ o, many happy returns.
Kúnlé ọmọlúwàbí èèyàn ni, bó ṣe ń bọ́mọdé ṣe bẹ́ẹ̀ ló tún bá gbàdé. Aláàánú mẹ̀kúnnù ní, happy birthday to you.
Honorable Kúnlé Yusuf o,
Ẹ̀gbọ́n àfo.
Happy birthday to you.
Aláṣẹ Jẹ́tùyà International.
Ẹ̀mí ẹ̀ aṣọ́pọ̀ ẹ̀,
Ọmọ Ìbàdàn nílé Olúyọlé.
Many happy returns.
Senior special assistant to the governor fún gómìnà wa Ṣèyí Mákindé. Afẹ́nifẹ́re nílé tókó, ọmọlúwàbí èèyàn ni ẹ̀mú ẹ̀.
Honorable Kúnlé Yusuf o,
Múlẹ̀ síjú àmúni.
Happy birthday to you.
Lágẹ̀lú Akínyẹlé dúpẹ́.
Ẹ̀mí ẹ̀ aṣọ́pọ̀ ẹ̀,
Nínú kíkú léwe.
Many happy returns.
Torí látọjọ́ tí mo ti rìn o, mẹ́ o mẹ́ o, Kúnlé, mi ò rí irú Ọlọ́run èyí rí. Mẹ́ o mẹ́ o, Honorable Yusuf.
Látọjọ́ tí mo ti rìn,
Mo ní mẹ́ o
mẹ́ o,
mẹ́ máa rí irú Ọlọ́run èyí
rí. Mẹ́ o, mẹ́ o.
Torí láti inú oyún rẹ̀ àbítán ó tún rákòrò kiri, ó dẹwà dàgbà, ó tún tójú bọ́ o, ṣé bí bàbá lókè ló tún tọ́jú ẹ, Kúnlé. Látọjọ́ tí mo ti rìn,
Mẹ́ o, mẹ́ o, mi ò rí irú Ọlọ́run èyí rí. Mẹ́ o, mẹ́ o.
Gbèsè ọpẹ́ rẹ̀ pọ̀, kò lè san tán, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wàá ṣèwọ̀n tí ó lè ṣe. Bàbá láàánú rẹ̀ ó máa ṣe ó bàbá.
Gbèsè ọpẹ́ rẹ̀ pọ̀, ò lè san tán. Ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀ ó ṣe wọ́n tí ó lè ṣe. Bàbá aláàánú ẹ̀ ó má ṣe ó bàbá.
Honorable Kúnlé Yusuf mi, ọmọlúàbí èèyàn ni, ẹnà pétépèrò kan fọwọ́ ẹ̀ lélẹ̀, pípele ló tún pele sí. Alébọ̀lẹ̀ ìjagunlabi lẹ́ra wájú ẹ̀ ní bàlùkù àṣìwájú ẹkún dandan ni. Béèyàn bá sọ̀rọ̀ ẹ níbi wọ́n fi wọ́n sílẹ̀ máa wòye, Ọlọ́run ń bẹ lẹ́yìn ẹ, bàbá lókè ń bẹ lẹ́yìn ẹ. Kíní kan tí mo mọ̀ tó dá mi lójú, èèyàn ní wa kúrápá kó gbowó. Kúnlé ọmọ Yusuf, èèyàn ní wòrè kó gbẹ̀jẹ̀, bí ẹ bá wòrè tó bá gbẹ̀.